Kú déédéé ìwòye. Orúkọ tèmi ni Yomi Ṣópọ̀yẹ̀kú. Nǹkan kan tó tiẹ̀ pa mí lẹ́rìn ni, kì í ṣe pé ó funny jù náà bọ̀, mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni. Ọkùnrin kan, ó ti níyàwó, is married, ó wá ní àlè níta. Ó wá ń bínú pé àlè ní boyfriend, ó wá na àlè. Àlè wá pe ọlọ́pàá sí ní LA. Ó ti wà ní ọgbà ọlọ́pàá ń sìn. Wọ́n set bail ẹ̀ sí 50,000. Ará ìlú yìí ni wọ́n. Wọ́n á kàn ní kí n fi sọ̀rọ̀ pé àwọn nǹkan míì ó máa ń jẹ́ kàyéfì àbí ó máa ń funny síyàn gbà mí. Báwo ló ṣe máa na àlè ẹ pé ó ní boyfriend tí ò dẹ̀ níyàwó tiẹ̀? Because nǹkan tí wọ́n náà ń ṣe, òun ṣe pamọ́ ni. Wọ́n lámúdà ni, kò kí ń fẹ́ kọ́ múdà kọjá orí òun. Kan tí mo tiẹ̀ tó funny sí mi nìyẹn tí mo ní kí n fi sọ̀rọ̀. It's like bí irú obìnrin sì tí òun fẹ́ ọkọ lọ́kọ, tó tún jealous ìyàwó tó fẹ́ sílé, or tó tún jealous pé kó ẹ̀ kó ní girlfriend míì, because àwọn èèyàn wọn ò tiẹ̀ cease láti jẹ́ kí èèyàn máa ro oríṣiríṣi. It's so wonderful sometimes, so funny. How can you beat your wife, your girlfriend, torí ó ní boyfriend? Ìwọ náà boyfriend ló jẹ́ sí, and you are not faithful to your wife. How do you want your girlfriend to be faithful to you? Mo ní selfish world la wà yìí o. But tí wọ́n bá ti ń sneak, mo máa ń sọ kí ni, if you are sneaky about anything, it's not good. Kó máa gbé fóònù pamọ́ fún ìyàwó ẹ̀, kí ìyàwó máa gbé fóònù pamọ́ fọ́kọ, kí girlfriend máa gbé fóònù pamọ́ fún boyfriend, kí boyfriend máa gbé fóònù pamọ́ fún girlfriend ẹ̀. If you are too sneaky about anything, it's not good. Then sometimes ọkùnrin ò kí ń balẹ̀, because orí èèyàn láti máa rorọ́ tó máa pa fún ìyàwó ilé tó bá fẹ́ jáde, ó máa rorọ́ tó fẹ́ pa fún girlfriend. And a lot of àwọn tó máa ń ní affairs níta, they haven't even taken care of the house. Ó ní time fún ìyàwó ẹ̀, but ó ní time fún girlfriend. Girlfriend wá lọ ní boyfriend sí, wá ń bínú. Now you landed in jail. Nǹkan tí ò fẹ́ kí ìyàwó ẹ̀ mọ̀, òun ló dé tí mò ń sin, and she is refusing to bail you out. Tó tún wá ń bínú pé kò refuse. Will you bail her out tó bá lọ sílé boyfriend, tí boyfriend bá nà? Will you be able to bail her out? Because yẹn máa ń fọ̀rọ̀ ro rẹ̀ wò ni. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni, because it's so wrong. Mi sọ kí o má ní boyfriend or girlfriend o, but don't, why are you jealous pé wọ́n ní ẹlòmíì when you are sneaky about things you are doing, extramarital affairs? You are sneaky about it. Ọkùnrin mélòó ló máa sọ fún ìyàwó ẹ̀ sí pé mo lálè níta? Àbóbìnrin mélòó náà ló máa wojú ọkọ tó máa ní mo lálè níta? Obìnrin wọn tẹ̀ bí ìyàn dáńgbà mi, ọkùnrin tẹ̀ ṣe lè ṣe akọ ọkùnrin, because especially àwa tá a wá láti Nàìjíríà, gbogbo nǹkan bẹ́ẹ̀ ló máa fi ṣe fáàrí, which is wrong. Ọkùnrin mi ìbàjọ́ tíyàwó ẹ̀ bá mọ̀ pé ó ní girlfriend, tó mọ girlfriend yẹn jẹ́ ló máa fobìnrin yẹn sílẹ̀. Ọlọ́run máa mú wa. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni, but let us be careful everything that we do. Ká má ṣe nǹkan, ká máa wo pé consequence nǹkan tí eléyìí bá ṣẹlẹ̀, kí ló máa lead sí. Ọlọ́run máa yẹ kí ó pàdánù ìyàwó àti àwọn ọmọ ń sìn. We don't even know. What about all the diseases out there? What about all the diseases? Wàá jẹ́jẹ́ ní ìyàwó jókòó sílé, jẹ́jẹ́ ní ọkọ jókòó sílé ń sìn. Olúwa wa kó nǹkan tó ń ṣe tiwọn yàn á kó wá bá wọn, which is wrong. Ọlọ́run ò ní mú gbogbo wa o, but ẹ jẹ́ ká máa ṣe nǹkan tó yẹ pé tó bá ṣe fún wa, how are we going to feel about it? And obìnrin, yẹ ká tọ́jú ara wa. I will throw this in because sometimes tẹ́ bá gbọ́kàn lọ́kùnrin jù, wọ́n á ṣèyàn bí yàn ò ṣe fẹ́. But kíyàn níṣẹ́ bí sọ pé kíyàn rude sọ pé ọkọ máa gbó wọn lẹ́nu, but be independent. Kì í ṣe pé gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, ọwọ́ ọkọ ẹ ló ti máa máa wá, because a lot of obìnrin, nǹkan tí wọ́n fi lè kúrò lọ́dọ̀ ọkùnrin yẹn nìyẹn. But a lot náà, wọ́n níṣẹ́, wọ́n sì máa dúró síbẹ̀, which is okay. Choice olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. But Ọlọ́run máa mú gbogbo wa àdẹ̀ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.